Aláròye máa wí o.
Àwọn afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn ti tún pa ọmọkùnrin kan o. Ìbẹ̀rùbojo gba gbogbo agbègbè Òkòkò Michael tó wà níjọba ìbílẹ̀ Ọ̀jọ́ nípínlẹ̀ Èkó kan pẹ̀lú báwọn ọmọkùnrin mẹ́rin kan tí wọ́n fura sí pé wọ́n jẹ́ agbébọn tàbí ọmọ ẹgbẹ́ òkùnkùn ṣe dá ẹ̀mí ọkùnrin ẹni 20 ọdún kan légbodò. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ṣe sọ, ní nǹkan bíi aago 9 alẹ́ kù ìṣẹ́jú 10 lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 6 oṣù kẹsàn-án ọdún yìí nìṣẹ̀lẹ̀ náà wáyé. Alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Benjamin Hundeyin sọ pé láago 9:30 alẹ́ ni wọ́n tẹ iléeṣẹ́ ọlọ́pàá agbègbè náà láago pé àwọn agbébọn mẹ́rin tẹ́nikẹ́ni kò dámọ̀ lé ọmọkùnrin kan wọnú àdúgbò àwọn ní òpópónà Abẹ́òkúta Òkòkò Michael ní ìpínlẹ̀ Èkó. Lákọlákọ ni wọ́n yìnbọn bí wọ́n ṣe ń lé e lọ. Orí ikùn àti ẹsẹ̀ ọmọkùnrin tí wọ́n ń lépa ọ̀hún ni wọ́n ti yìnbọn mọ́. Ojú ẹsẹ̀ ni wọ́n sì ti fẹsẹ̀ fẹ́ ẹ ní kété tí wọ́n ti ṣe ọwọ́ wọn tán. Bí ìròyìn ìṣẹ̀lẹ̀ náà ṣe kan àwọn ọlọ́pàá lára ní nǹkan bíi aago 9:30 alẹ́ ọjọ́ náà ni wọ́n sọ pé àwọn ikọ̀ tó ń gbógun ti ìwà ọ̀daràn níléeṣẹ́ wọn kọjá síbẹ̀ lẹ́yẹ òsọ̀kà. Wọ́n bá arábìnrin Vivian tí í ṣe ìyá ọmọkùnrin tó ti dolóògbé yìí níbẹ̀. Oríkèéríkèé ara ni wọ́n ti yìnbọn fún ọmọkùnrin tí wọn kò dárúkọ rẹ̀ yìí tó sì fi bẹ́ẹ̀ dágbére fáyé. Lẹ́yìn tí wọ́n ya fọ́tò olóògbé tán ni àwọn agbófinró gbé òkú ẹ̀ lọ sílé ìgbókùúpamọ́sí ti ilé ìwòsàn tí wọ́n ti ń tọ́jú àjàkálẹ̀ àìsàn Infectious Disease Hospital IDH ní Yaba fún àyẹ̀wò tó péye. Alūkkóró ọlọ́pàá fi kún ọ̀rọ̀ ẹ̀ pé gbogbo akitiyan làwọn ń ṣe láti rí i dájú pé ọwọ́ tẹ àwọn amòòkùnṣìkà ẹ̀dá tó dá ẹ̀mí ọmọkùnrin náà légbodò, àti pé gbogbo ọ̀nà làwọn yóò ṣán láti rí i dájú pé àwọn ẹlẹ́ṣẹ̀ náà kò ní í lọ láì jìyà ẹ̀ṣẹ̀ wọn. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.